Àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹrin Abattoir, àwọn kókó tí ń bẹ nínú ìròyìn. Gbà fún múrí nílé, ṣóun ni gbà fún gbàdà lóko. Ará oko tí ó jẹ búrẹ́dì àfiṣù ránṣẹ́ lọ́rọ̀ Rambo àti olórí oko àwọn aríran ìkọ̀kọ̀. Mo gbọ́ pé orí ìwòsàn níbi tó ti ń ṣe ìwòsàn, bàbá Délé wí fún Délé. Bá mi, ẹ̀rù ìyá Ẹniọlá ń bà mí, ẹ jẹ́ á wá nǹkan ṣe, bó jẹ́ àwẹ̀, bó jẹ́ àdúà, ẹ jẹ́ á ṣèkan. Ìyẹn lẹ́nu Gbénró èèyàn Jónà. Bá sì wúlò lọ́pọ̀lọpọ̀, òun sì ni ìdáhùn sádùá mi, olùṣọ́ ọgbà ẹ̀wọ̀n wí fún Ọ́físà Gabriel bó ti ń gbìyànjú àti pé kí olóyè Dúróṣànyà kó jẹ ìyà iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ̀fà nílò Délé, bàbá rẹ̀ nílò Martins. Rambo ọlọ́dẹ ń dọdẹ Martins. Wàyí ò lọ́rùn-rẹ́yìn, Martins fojú rinjú pẹ̀lú Rambo ọlọ́dẹ. Ọlọ́dẹ wípé òun wá láti mú un balẹ̀. Martins dáhùn pé ẹni tí ń gbé nínú mi ó ju ẹni tí ń gbé inú ayé lọ. Rambo gbà á, ó pé nínú ayé yìí òkú ẹran lásán ni ẹ́, torí kò sọ́lọ́dẹ tí ó fojú rinjú pẹ̀lú ẹran, tẹ́ran ó sì lọ lásán láì fẹ̀jẹ̀wẹ̀. Martins dá a lóhùn, ó ní a lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún? Ṣùgbọ́n báyìí ni Olúwa wí, a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára, a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Èmi ti gbé orí mi sórí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi ó wá ti wá? Ìrànlọ́wọ́ mi tọwọ́ Olúwa, Olúwa tó dá ọ̀run òun ayé. Rambo pé òun mà ti dòdìdẹ̀. Martins tẹ̀ síwájú, ó pé òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi ó yẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì yóò tòògbé, bẹ́ẹ̀ ni ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Rambo tún lé fùlẹ́ńgẹ fùlẹ́ńgẹ, ó tún lòun dòdìdẹ̀. Martins tún tẹ̀ síwájú, ó ní Olúwa ni olùpamọ́ mi, Olúwa ni òjìjí mi lọ́wọ́ ọ̀tún mi. Òrùn kì yóò pa mí nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú gbogbo ibi. Olúwa yóò pa ọkàn mi mọ́, yóò pa àlọ àti àbọ̀ mi mọ́ láti ìgbà yìí lọ títí láéláé. A ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹrin Abattoir. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára súré lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó Ajínrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT oníròyìn yín, àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.